Ẹ̀yin èèyàn wa, breaking news lélẹ́yìí o. Hey, breaking news, àti pé ìròyìn ayọ̀ gbáà ló jẹ́. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ìjọba Amẹ́ríkà, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbígbésẹ̀ báyìí bí wọ́n ṣe máa pín Nàìjíríà? Eléyìí ò ń sọ̀rọ̀ orí ahọ́n o. Mo fẹ́ kẹ́ ẹ wá lọ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ sister mi. Mo fẹ́ kẹ́ ẹ wá lọ gbọ́ bí sister mi Àṣàkẹ́ TV Show bí wọ́n ṣe yànnàná àwọn ọ̀rọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìkan lára àwọn ọmọ ẹgbẹ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin nílùú Amẹ́ríkà tí wọ́n ń pè ní Riley Moore, eléyìí tó wá sí Nàìjíríà níbi ọdún mélòó kan sẹ́yìn láti wá sí IDP camp, ó ti mú ìròyìn lọ bá wọn ní Amẹ́ríkà, pàápàá lọ bá Donald Trump. Wọ́n lè ti bẹ̀rẹ̀ sí ní gbégbèsè báyìí bí wọ́n ṣe máa pín Nàìjíríà. Kí nìdí? Kí ló fà á? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n rí wípé Nàìjíríà jẹ́ ìlú kan tó jẹ́ pé ó jẹ́ ìlú tó léwu jùlọ fún àwọn Kìrìsìtẹ́nì láti gbé. Ẹ wo, ẹ̀yin èèyàn, láì dènà pẹ́nu, ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ bó ṣe jẹ́ gangan lẹ́nu sister mi Àṣàkẹ́ TV Show. Ẹ wá lọ gbọ́.
Ìròyìn ayọ̀ leléyìí o. Ọpẹ́ pàtàkì, ọpẹ́ o. Ìròyìn ayọ̀ la mú wá fún wa o. Ìròyìn ayọ̀ ti dé fún gbogbo ọmọ Yorùbá. Ẹ káàbọ̀ sórí ètò wa o. Ààrẹ Trump, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ó ti ṣetán láti pín Nàìjíríà o. Hey, wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wo bí wọ́n ṣe sọ, US lawmaker says Nigeria is world most dangerous place to live for Christians. Wọ́n ní the most dangerous place ní gbogbo àgbáyé láti gbé fún àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Riley Moore ló sọ bẹ́ẹ̀ o. Ṣé ẹ rántí Riley Moore tó wá sí IDP camp o? Ó ti mú ìròyìn lọ fún Trump o. Wọ́n ní ọ̀nà àbáyọ láti lè jẹ́ kí àwọn ènìyàn gbé ìgbé ayé àlàáfíà òun ni wípé kí wọ́n pín. Ẹ̀yin ènìyàn wa, ìròyìn ayọ̀ lélẹ́yìí. Ọdún ayọ̀ lọ́dún yìí máa jẹ́ fún gbogbo wa, ẹ̀yin ènìyàn wa. Ìròyìn ayọ̀ gidi la mú wá fún wa o. Elédùmarè ṣeun. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ó ti ṣe tán láti pín Nàìjíríà. Ṣe bá gbọ́ pé ìròyìn ayọ̀ láti iye ọjọ́ yìí, tó bá ní ọjọ́ wo nínú èèyàn dùn jù, bí mo ṣe gbọ́ ìròyìn yìí, inú mi kọ́kọ́ dùn ni wípé ìran Yorùbá a máa bọ́, a máa bọ́ kúrò lóko ẹrú, a bọ́ kúrò lọ́wọ́ àwọn Fúlàní, a bọ́ kúrò lọ́wọ́ àwọn panipani, pààyàn-pààyàn. Elédùmarè ṣeun. Ẹ wo ìròyìn ayọ̀ òun leléyìí fún gbogbo wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa máa pín ètò bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Ẹ bá wa máa pín, ẹ bá wa máa pín ká tó gbé ìròyìn ayọ̀ yìí sí wa létí o. Elédùmarè ṣeun o. Adúpẹ́, adúpẹ́ o. Trump, ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ pín. Iye ọ̀nà tẹ́ bá fẹ́ máa pín sí, ẹ pín kí ìran Yorùbá ká dá dúró. Ẹ̀yin ènìyàn wa, màá kọ́kọ́ play fídíò yẹn fún wa ká tó tẹ̀síwájú. Ẹ bá wa máa pín, ẹ bá wa máa pín káwọn èèyàn kí wọ́n darapọ̀ mọ́ wa. Ẹ pín, ẹ pín wọ gbòòrò ayé.
In a move that could reshape Africa's most populous nation, a coalition of U.S. lawmakers and religious advocates is preparing to brief President Donald Trump on explosive policy options for Nigeria, including the possible idea of dividing the country to create a safe zone for its beleaguered Christian population. Sources close to the discussions, including public statements from key figures like Congressman Riley Moore and Senator Ted Cruz, reveal a growing consensus that Nigeria's deep-seated religious divisions have turned the West African giant into a slaughterhouse for Christians, with no end in sight under the current unified structure.
And my colleagues and I will soon, this month, we're going to brief the White House on our investigation's findings and provide the president with a series of options to help protect our brothers and sisters in Christ. I'm grateful for President Trump's steadfast leadership on this issue, and I look forward to continue to work with him to defend the persecuted.
This isn't hyperbole. According to the latest Open Doors World Watch List 2026, Nigeria accounts for a staggering 72% of global Christian killings, with 3,490 believers murdered in 2025 alone, more than anywhere else on earth. Reports from aid groups paint a grim picture.
Ẹ̀yin ènìyàn wa, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò wa.
Òun náà lè bá wa gbọ́ yẹn wípé àwọn lawmaker, wọ́n ti kó proposal jọ láti gbé lọ wípé o ọ̀nà àbáyọ fún orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú ìpànìyàn tó ń lọ, òun ni láti separate everybody. Hey, wọ́n ní láti pín. Wọ́n ní pínpín yẹn, wọ́n lòun làwọn rí wípé ó máa mú ìrọ̀rùn bá oníkálukú, wípé òun ló máa mú àlàáfíà, wípé torí pé ìlú tó bá ti wà tí wọ́n bá ti kó ẹ̀sìn Mùsùlùmí àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì jọ, wọ́n ní irú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, wọ́n náà ló máa máa ṣẹlẹ̀, wípé ọ̀nà àbáyọ tí àwọn lè rí sí ọ̀rọ̀ yìí ni wípé kí wọ́n pín. Àwọn lawmaker, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ o, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹrẹwu o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa máa dúpẹ́ fún Elédùmarè, ẹ bá wa máa dúpẹ́ wípé Trump, pé ọ̀rọ̀ ìpànìyàn Nàìjíríà láti iye ọjọ́ yìí, wípé Trump dá sí i. Ṣé bí à ń sọ fún wa, a ní pé ẹ jẹ́ kí Trump wá kó wá yanjú ẹ̀. Èyí tẹ̀yìn kan sọ wípé wọ́n fẹ́ kó nǹkan àlùmọ́ọ́nì ni. Ṣé ẹ ti rí báyìí? Ṣé wọ́n ti ń yanjú ẹ̀ àbí wọn ò tí ì yanjú ẹ̀? Wọ́n ní pínpín ló máa gbẹ̀yìn ẹ̀ o. Òun ní ẹ jẹ́ kí n kà á sí wa lẹ́yìn ìgbà tí ẹ ti bá wa gbọ́ gbígbọ́ ìròyìn tí jáde tó ti tẹ̀ síta lẹ́yìn ìgbà tí Riley Moore yẹn ni arákùnrin tó wá sí IDP camp tó ń sọ wípé èèyàn tó wà ń bẹ̀, wọ́n lé ní 600,000 Nigerians tó ń gbé IDP camp, wípé the most dangerous place in the world ló sọ o, the most dangerous place for Christians to live, ó ní òun ní Nàìjíríà. Ó tiẹ̀ dá bí wọ́n ṣe bá wa gbé lórí ẹ̀sìn Kìrìsìtẹ́nì sí pé àní wọ́n ń pa àwọn ènìyàn, ó yá ẹ pín, ó yá ẹ pín. Ẹ̀yin ènìyàn wa, US Congress consider Nigeria break up proposal for President Trump. Òun lẹ́ ń wò yìí o. Ẹ wo, ẹ jẹ́ kí inú wa máa dùn. Elédùmarè ti ṣeun. Ìròyìn ayọ̀ òun leléyìí fún gbogbo ọmọ Yorùbá. Ìròyìn ayọ̀ gidi ni. US Congress consider Nigeria breakup proposal for President Trump. Just this January 2026, a popular member of the United States Congress, Representative Riley Moore, ẹ̀yin tẹ́ bá dá Riley Moore mọ̀, òun ni arákùnrin yìí, òun ní láàrin ṣẹ́dá mọ̀ nígbà tó wá sí Nàìjíríà tó lọ sí IDP camp, òun nìyẹn, òun ló jẹ́ Riley Moore, ara àwọn lawmaker wọn ni, disclosed that congressmen are preparing to present Donald Trump with policy option on Nigeria, the possibility of break up the country. So, Riley Moore, one of the proposals under consideration is the creation of a separate safe zone for Christians. He urged that Nigeria long-standing structure, roughly divide between Muslims and Christians, has failed and cannot succeed. Hey! Wọ́n ní ìbáṣepọ̀ wa, gbígbépọ̀ wa láti ẹyọ ọjọ́ yìí, wọ́n ní kò lè mú nǹkan tó dá wá. Wọ́n ní wọn ò lè succeed ẹ̀ tá a bá ń ba lọ báyìí, wípé the only solution òun ni separation. Hey! Elédùmarè ṣeun. Ẹ̀yin ènìyàn wa, ìròyìn ayọ̀ la mú wá fún wa. Màá má bá wa kà á, á máa yànnàná ẹ̀ tẹ̀lé. Ìròyìn ayọ̀ leléyìí o. Wọ́n ní half Muslim, half Christian have never worked and will never work. Hey. He further claimed that Islam in Nigeria does not accommodate equality, warning that Christians will continue to face subjugation under the current system. The proposal, if formally advanced, would mark one of the most controversial foreign policy discussion on Nigeria in recent years. Hey, Elédùmarè ṣeun, nínú ọdún yìí ni kò ní dọ̀la. Elédùmarè ṣeun. Ẹ̀yin ènìyàn wa, wọ́n ti gbé ìgbésẹ̀ lé lórí. Ìgbésẹ̀ tí ń lọ. Ààrẹ Amẹ́ríkà àtàwọn lawmaker ẹ̀, wọ́n ti ṣetán láti pín Nàìjíríà. Ẹ wò ó, a ní máa bá a lọ báyìí. Wọ́n ní half Muslim, half Christian, wọ́n ní kò lè sí ìbáṣepọ̀ tó múnádóko, wípé bí wọ́n ṣe ń bá a lọ yẹn, àwọn ti wá rí wọn dáadáa. Wọ́n ti rí wọn tán ní North lọ́hùn, wọ́n ti rí wọn tán lókè ọya lọ́hùn, wípé Ó ti pẹ́ tí wọ́n ti ń bá ìpànìyàn yìí bọ̀, ṣe bí a sọ fún wa, ó ti pẹ́ tí ìpànìyàn yìí ti ń bọ̀, ṣùgbọ́n àṣírí ò tètè, àṣírí yẹn wọ́n ń bò ó. Àwọn tí wọ́n jẹ́ adarí wa, àwọn olóṣèlú, ẹ má gbàgbé wípé Shettima ó lọ sí New York nígbà tí Buhari náà wọ́n lọ sí New York. Wọn ò fi ẹnu wọn báyìí, wọn ò fi sọ̀rọ̀ lórí bí ìpànìyàn ṣe ń lọ nínú Nàìjíríà. Wọ́n dáwọ́ bò ó. Ọlọ́run ló kàn ràn wá lọ́wọ́, Ọlọ́run ló kàn gbọ́ àdúrà wa sẹ́ wípé ìran Yorùbá àní máa bá a lọ báyìí, tí Trump fi lè rí ìran rí wípé a ní ẹ̀ ń pa Kìrìsìtẹ́nì nínú ìlú yìí, àná òun máa dá sí i, àná òun máa kó ọmọ ogun ránṣẹ́. Tí ẹ bá wá wò ó, ńgbà tí Trump lòun kọ́ ọmọ ogun bọ̀ ńgbà yẹn, àwọn North yìí náà ni wọ́n dìde wípé irọ́ ni o, ẹ má jẹ́ kó wá o. Òun ni mo fi jáde sọ̀rọ̀ wípé ọmọ Yorùbá, ẹ má support àwọn ará òkè ọya pé kí Trump má wá o. Tí Trump bá wá, àǹfààní fún àwa ìran Yorùbá ni o. Ẹ má wo ti òṣèlú tẹ̀ ń ṣe, òṣèlú tẹ̀ ń ṣe, ẹ̀yin nìkan lẹ̀ ń jẹ àǹfààní ẹ̀. Yorùbá, ẹ jẹ́ ká fún ìgbésẹ̀ àwọn lawmaker yìí ní full support, full support, wípé yes, nǹkan tí a ti ń polongo fún leléyìí, nǹkan tí a ti dúró fún leléyìí. Àsìkò yìí ló yẹ kí gbogbo ọmọ Yorùbá ká máa múra gidi, ká gbáradì, ká fọwọ́sowọ́pọ̀, ká fìfẹ́ bára wa lò pọ̀. Ìwọ tó bá ti ń báyàn jà tẹ́lẹ̀, ẹ pátì báyìí. Ẹ jẹ́ kí gbogbo wa ká fi ẹnu kò sójú kan wípé Trump, please come and separate this nation. Trump, please, you divide this evil government to save life ni. Divide it now, now, now. We support you with full chest, with full support. Gbogbo wa pátápátá a wà pẹ̀lú ẹ. Ẹ rí lemọ́ọ̀nù representative America wo lórí ìkànnì Àṣàkẹ́ TV Show. We are supporting you o, we support you. Divide the country now to save life. Ẹ dákun, ẹ bá wa pín ètò yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín, ẹ bá wa tẹ̀ kó wọ̀ gbòòrò ayé lọ. Ìròyìn ayọ̀ gidi leléyìí ni. Wọ́n ní wọ́n ti propose ẹ̀ fún Trump nínú Congress house wọn lọ́hùn. Lawmaker, àwọn lawmaker US mà ní US World Police, ah, wọ́n ti padà dá sí. Kì í ṣe ọ̀rọ̀ ìpànìyàn nìkan ni wọ́n ń dá sí mọ́ báyìí o. Kì í ṣe wípé wọ́n ń pààyàn nìkan mọ́ o. Wọ́n ní àwọn ti wá rí wípé Nàìjíríà is the most dangerous zone, dangerous world, dangerous place. Kò sórúkọ tí wọn ò fi pè. Wọ́n ní ibi tó léwu jù fúnyàn tàbí fún ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì láti gbé lágbàáyé, wọ́n ní Nàìjíríà ni. Wọ́n nípa bẹ́ẹ̀, ó better kí wọ́n separate everybody. Àwọn tó jẹ́ North tó bá fẹ́ islamize àwọn èèyàn wọn, wọ́n bá fẹ́ máa sunra wọn jẹ, kí wọ́n dúró sí North lọ́hùn-ún, kó máa bọra wọn jẹ ńbẹ̀. Àwa tá a jẹ́ South àti East o àti West o, tẹ̀kọ̀tẹ́lẹ̀ náà, Biafra, ẹmọ tó ti wà lẹ́nu ẹ̀ láti 1966 ni wọ́n ti wà lẹ́nu ẹ̀ páwọn ń lọ. Àsìkò ti wá ṣe tán báyìí. Àgbáyé ti gbọ́ sí o, ó ti wọnú UN o. Ah, Elédùmarè ṣe o. Ẹ bá wa máa sọ wípé, "Oh Lord, thank you o. Ẹ̀yin alálẹ̀, ẹ ṣé o, a dúpẹ́ o níbi tẹ́ ẹ bá wa dé báyìí o. A dúpẹ́ níbi tẹ́ ẹ bá ọ̀rọ̀ ilẹ̀ yìí dé o. Elédùmarè ṣeun." Gbogbo ìṣẹ̀dá àwọn èèyàn tí wọ́n ti pa, gbogbo ìṣẹ̀dá àwọn tó ti dúnbú, tí wọ́n ti gbẹ̀mí lẹ́nu wọn, ìṣẹ̀dá wọn ò ní sùn. Wọ́n wà, wọ́n dìde wípé sẹ́ àná àwọn gbọ́dọ̀ rí ìdájọ́ òdodo. Ìdájọ́ òdodo náà ni wípé kólúkálukú kó lọ lọ́tọ̀ọ̀tọ̀, torí tólúkálukú ò bá lọ lọ́tọ̀ọ̀tọ̀, ìpànìyàn yẹn ò lè dẹ́kun. Torí àwọn kinní burúkú wọ̀nyí, àwọn kinní burúkú wọ̀nyí tí wọ́n lọ kóra wọn wá, tí wọ́n wọlé, tó ń sun àwọn èèyàn jẹ ní ọjọ́ Àìkú, ẹ̀yin ènìyàn wa, pẹ̀lú pé Trump ju àdó olóró ní ọjọ́ Kérésìmesì, tó lè yẹ pé àwọn intelligence wọn wọ́n wà nínú ìlú yẹn ní ọjọ́ Àìkú. Èní ní ogúnjọ́, ọjọ́ 18, on the 18, wọ́n sì lọ jí àwọn èèyàn. Ẹ wò ó, ní Kaduna South. Ìròyìn ẹ̀ wà bí ta máa fi sí wa létí náà, tẹ́ ẹ bá wa gbọ́ bí wọ́n ṣe jí àwọn ènìyàn gbé. Over 100 people ni wọ́n jí gbé nínú ilé ìjọsìn kan ní Kaduna. Ẹjọ́ tí wọn bá pín ìlú, ṣé àwọn eléyìí wọn ò ní jí gbogbo ìlú gbé tán? Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ inú ìlú, wọ́n ti sọ dahoro nílẹ̀ Yorùbá, tá àjẹrẹ́ nìyàn dá sí. Àwọn ọba ò lágbára àti ṣe kankan. Àwọn tí wọ́n fi jẹ jagunjagun, wọn ò ní wọn lágbára àti ṣe kankan. Ibà Gani nìyẹn. Wọ́n ní kí governor, kí àwọn olóṣèlú, kí wọ́n pàṣẹ, kí wọ́n fún àwọn ní full support wípé ó yá, go.
Wọ́n ní kí wọ́n peṣẹ́ fáwọn. A ò rí gómìnà kan tó peṣẹ́ fún wọn. Ẹ ṣe bí a ṣe fẹ́ máa bá a lọ lélẹ́yìí ni. The only solution, bá wa máa kọ́ sí ọwọ́ tẹ́ ẹ fi kọ́ yẹn ò ní fi gbọ́mọ sí. Ẹ máa bá wa kọ́ sí wípé the only solution is to separate, separation. The only solution is to divide the country now to save life. Ẹ máa bá wa kọ́, ọwọ́ tẹ́ fi kọ́ yẹn ò ní fi gbọ́mọ sí. Àníṣe a máa tátán tì wọ́n lọ́rùn ni. Ní ìgbà tí à ń sọ wípé Trump máa bọ̀ ní orí ìkànnì yìí, with full support la fún wípé kó máa bọ̀, tí a dẹ̀ mọ̀ wípé ó máa so èso rere. A mọ̀ wípé ó máa so èso rere, torí wípé nǹkan tẹ́ ẹ fi mọ̀ ni wípé láti iye ọjọ́ tí wọ́n ti ń pààyàn nínú ìlú yẹn, ìṣẹ̀lẹ̀ ọwọ́ attack ó ṣẹlẹ̀, àárín ọ̀kan tí wọ́n ṣe sí i. Wọ́n kàn sọ wípé wọ́n mú àwọn èèyàn ni ẹ, wọ́n ní wọ́n mú àwọn kan, Làkúràwá group, ẹ kìíní kan group. Kí la rí tí wọ́n ṣe fún wọn? Ìdájọ́ wo ni wọ́n ṣe fún wọn? Governor mélòó? Governor Ondo State, kí ló ṣe lé lórí? Àwọn èèyàn tí wọ́n pa ń gbà yẹn, àwọn ọmọ tí wọ́n fi lẹ̀, ọkọ, ìyàwó, ẹbí, tàbí àwọn èèyàn tí wọ́n pa, àwọn wo ni wọ́n fún ní nǹkan? Kí ni wọ́n fún wọn? Ṣé àwọn ọmọ wọ̀nyẹn ò ní lọ sílé ìwé? Ẹ wá wo gbogbo àwọn èèyàn ti jí gbé nílẹ̀ Yorùbá, gbogbo àwọn èèyàn tí wọ́n ti pa. Wọ́n pààyàn mọ́ ilé Ìgbòho Òòṣà, odidi èèyàn méjì. Ọmọ Yorùbá débẹ̀, ó bọ́ síbẹ̀. Kí ló yẹ kí wọ́n ṣe? Òkú Àdògán àti òkú Àfáà Fàtáyì ó wà ní ọrùn wọn, tó dẹ̀ jẹ́ wípé ìjọba ọmọ Yorùbá ló wà ń bẹ̀ yìí. Ṣé kò yẹ kí wọ́n gbé òkú yẹn sílẹ̀ ni? Wọ́n ní ọmọ, wọ́n níyàwó láwọn tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Kí ni ẹ̀ṣẹ̀ Ìgbòho Òòṣà tí wọ́n fi lé sẹ́yìn odi? Ṣé rí pé ẹni tí Ọlọ́run ò pa ni, kò sí ẹ̀dá kan tó lè pa. Òun ni ọ̀rọ̀ Ìgbòho Òòṣà. Ṣùgbọ́n àwa dúpẹ́ báyìí wípé ibi tí a fẹ́ gbin obì sí, obì ti padà lálẹ́ hù níbẹ̀. Ibi tí a fẹ́ gbin obì sí, obì ti lálẹ́ hù níbẹ̀. Trump ti sọ̀rọ̀ ẹ, Trump mà la pè yìí. Eléyìí tó yẹ kí gbogbo àwọn ọmọ Yorùbá ká pawọ́pọ̀ wípé nínú ìṣèjọba Trump yìí, káwa náà kárí títí wá ṣe. Ṣe bí ẹ̀yin àgbààgbà kan tẹ̀ sọ̀rọ̀ ńgbà kan ní ìgbà tí wọ́n kọ́kọ́ gbé Trump wọlé tó fẹ́ dìbò yẹn, àwọn kan sọ wípé Ọlọ́run kó jẹ́ kí Trump wọlé o, tí Trump bá ti wọlé o, kọ́kọ́ gbé lẹ́tà lọ́ba wípé kó wá yanjú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú Nàìjíríà yìí, torí agbára ẹ̀ka tó bá ní world police, Amẹ́ríkà ni. Tó bá ní world police, Amẹ́ríkà ni. Ní nǹkan tó wá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan tí ẹ fi mọ̀ wípé àwọn North wọ́n ti mú wọn báyìí, wọ́n ti gbé wọn sẹ́yìn, wọ́n máa ń gbéyàn báyìí gbẹ̀m, wọ́n gbéyàn jù sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n ti gbé wọn jù sẹ́gbẹ̀ẹ́ kan. Sultan of Sokoto ńkọ́? Mo à ń bèrè láti January, kí ló dé? Ṣé ẹ gbúròó ẹ̀? Kí lẹ gbọ́ lẹ́nu ẹ̀? Kí ló sọ? Wọn ò ní lè sọ̀rọ̀. Wọ́n ti mú wọn báyìí ni. Tó bá ní wọ́n mú okùn ẹ̀mí èèyàn sọ́wọ́ báyìí, wọ́n mú sọ́wọ́ ni. Amẹ́ríkà ti rá wọn gbámú gidi. Ìdí ni wípé arákùnrin tó sọ̀rọ̀ yìí, Riley Moore yìí, òun fúnra ẹ̀ ó wá ní ìgbà tí ìròyìn kan jáde wípé Amẹ́ríkà ti ní kí àwọn jọ collaborate, wọn ò ní wá ju àdó olóró mọ́, wọ́n fi tì wọ́n síwájú ni o, kí wọ́n lè ráyè rán delegation wọn wá, kí wọ́n lè ráyè gbéyàn dìde wá tẹ́ ẹ̀ lọ bá wa wò kí ló ń ṣẹlẹ̀ nínú ìlú yẹn. Wọ́n wá, ó lọ kákàkiri, ó lọ North, ó lọ Àbújá, ó lọ sí IDP camp. Mo sọ lórí ìkànnì yìí, mo ní IDP camp tí Riley Moore lọ yẹn, ẹ̀rí tó tó láyé yìí ò sí. Tó bá ní ẹ̀rí máa jẹ́ mi nìṣó, wọ́n túbọ̀ ń wá ẹ̀rí kún ẹ̀rí ni. Wọ́n they have enough, ṣùgbọ́n wọ́n túbọ̀ ń wá ẹ̀rí kún ẹ̀rí ni. Ìgbà tó wá wá, wọ́n ti ká fọ́nrán, wọ́n ti ká gbogbo ẹ̀ láti lè lọ gbé fún Trump. Òun ló ti padà wá sọ̀rọ̀ báyìí wípé o, àníṣe the most dangerous place to live for Christian, ó ní Nàìjíríà ni. Ó ní on earth tí àwọn bá pín. Proposal ẹ̀ báyìí, òun ni wọ́n ti gbé síwájú Trump wípé nǹkan tó wà nílẹ̀ yìí, àjò àdó olóró pa àwọn ilé àwọn agbésùmọ̀mí, àjò àdó olóró pa àwọn agbésùmọ̀mí. Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí àwọn people wọ̀nyí o, kí wọ́n lè máa gbé ìgbé ayé àlàáfíà, kólúkálukú wọn kán dẹ̀ máa sin Ọlọ́run wọn jẹ́jẹ́ láìsí wàhálà, òun ni wípé ọ̀gá wa, the Lord Honourable Minister, President Donald Trump wà nílò láti pín ni. Ẹ bá wa, ẹ jẹ́ ká kọ́kọ́ kíra wa kú oríire. Ẹ bá wa kí bàbá wa, Professor Banji Akíntóyè, wípé wọ́n kú iṣẹ́ takuntakun.
Wọ́n kú iṣẹ́ takuntakun. Elédùmarè á túbọ̀ bá wa tì wọ́n lẹ́yìn. Gbogbo wa pátá tá a dúró tán sẹ́ wípé orílẹ̀-èdè Yorùbá la fẹ́, wípé sẹ́ a gbọ́dọ̀ kúrò nínú inú ìlú ìpànìyàn yìí. Ẹ jẹ́ ká kíra wa kú oríire. Ìròyìn ayọ̀ gidi leléyìí o, ẹ̀yin ènìyàn wa. Tó bá ní kí n máa play fídíò yẹn, kí n máa ti tún play, kí n máa ti tún play, máa máa tún play. Ẹ jẹ́ ká ti gbọ́ sí lẹ́ẹ̀kan sí. Ó wà ń bí o, fọ́nrán yẹn wà ń bí o.
Reshape Africa's In a move that could reshape Africa's most populous nation, a coalition of U.S. lawmakers and religious advocates is preparing to brief President Donald Trump on explosive policy options for Nigeria, including the possible idea of dividing the country to create a safe zone for its beleaguered Christian population. Sources close to the discussions, including public statements from key figures like Congressman Riley Moore and Senator Ted Cruz, reveal a growing consensus that Nigeria's deep-seated religious divisions have turned the West African giant into a slaughterhouse for Christians, with no end in sight under the current unified structure.
And my colleagues and I will soon, this month, we're going to brief the White House on our investigation's findings and provide the president with a series of options to help protect our brothers and sisters in Christ. I'm grateful for President Trump's steadfast leadership on this issue, and I look forward to continue to work with him to defend the persecuted.
This isn't hyperbole. According to the latest Open Doors World Watch List 2026, Nigeria accounts for a staggering 72% of global Christian killings, with 3,490 believers murdered in 2025 alone, more than anywhere else on earth. Reports from aid groups paint a grim picture.
Ẹ̀yin ènìyàn wa, ẹ bá wa gbọ́, ṣé ẹ bá wa gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ ti wá rí wípé ọpẹ́ pàtàkì leléyìí? Ọpẹ́ pàtàkì leléyìí fún gbogbo àwa ọmọ Yorùbá. Ìròyìn ayọ̀ gidi ni. More ló sọ̀rọ̀ yẹn o. Ẹ̀ More ni mo máa ń pè Riley Moore, òun ló sọ̀rọ̀ yẹn o, pé this month ọ̀rọ̀ yìí ó ń lọ sínú White House, wípé White House o, wọ́n gbọ́dọ̀ gbé débẹ̀ wípé àníṣe Nàìjíríà, the most dangerous place to live for Christian ni. Ẹ wá wá nǹkan ṣe sí ẹ pín eléyìí táwọn ń ṣe yìí, páwọn ń ju àdó olóró lù wọ́n yìí, wípé táwọn bá pa wọ́n tán, àwọn èèyàn wọ̀nyí náà, wọn kì í tán bọ̀rọ̀ nínú ìlú. Àmọ́ nǹkan tá a lè ṣe báyìí láti lè fún àwọn ènìyàn wa nínú Olúwa ní ọkàn balẹ̀, ní ibùgbé gidi, ní ibùgbé àlàáfíà, òun ni wípé kí wọ́n pín. Ẹ jọ̀ọ́, kí làwa náà, kí la dúró fún tẹ́lẹ̀? Ṣe bí àwa náà a dúró fún ìjàǹgbara wípé kí a lọ lọ́tọ̀ọ̀tọ̀, òun nìkan lọ̀nà àbáyọ. Ṣùgbọ́n ìṣòro tí a ní, òun ni ìṣòro àwọn adarí wa. Àwọn adarí wa ní èmi àtẹ̀mí àtẹ̀yìn tẹ́ ẹ̀ ń wò wá yìí. Ṣé ẹ̀wọ̀n bàtà tí ń sọ̀rọ̀? Ṣé ẹ̀wọ̀n bàtà tí ń gbé ìròyìn síta? Wọ́n pa wọ́n níbí o, wọ́n ti pèèyàn 10, wọ́n ti pèèyàn 15, wọ́n ti ṣe kinní kan. Àwọn tí wọ́n wá pera wọn ní adarí nílẹ̀ Yorùbá, agbára wo lẹ́rí tí wọ́n sàlẹ̀ lórí? Kí lẹ́rí tí wọ́n ṣe sí? Àtọba àtìjòyè àti gómìnà àti rep, àwọn rep yẹn, ọ̀rọ̀ wọn ò tẹ̀ ṣe ń sọ. Wọn ò tẹ̀ ń débi tí wọ́n tẹ̀ ti fi wọ́n jẹ adarí. Tó bá ti lo ọdún 4 wọn kúrò ní Aso Rock ni wọ́n á ṣèrántí wípé àwọn ní ìlú. Ṣé bí a ṣe fẹ́ máa bá a lọ nìyẹn? For how long are we going to continue? Báwo ni ṣé bá a ṣe fẹ́ máa tẹ̀síwájú leléyìí? Ṣé ẹ ti wá rí wípé ẹ̀yin tí ẹ jẹ́ agbẹnusọ fún wọn Nàìjíríà, ẹ̀yin human rights activists, à ń pariwo láti yọjọ́ wípé ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Ẹ̀yin máa sọ wípé kí wọ́n rí unite, kí wọ́n ṣe gbá. Báwo lẹ ṣe fẹ́ bá ẹni tó ń pa yín unite? Irú unite wo lẹjọ fẹ́ unite? Kò lè unite tí Jésù á fi dé. Kò kì í ṣèpè, torí ọ̀tọ̀ nìkan tó wà ní ọkàn títí wọn. Nǹkan tó dẹ̀ wà lọ́kàn wọn láti ṣe èèyàn náà ni wọ́n ń ṣe yìí, wípé àwọn làwọn ní ìlú, àwọn gbọ́dọ̀ pa gbogbo àwọn tó wà lórí ilẹ̀ kúrò ní kí àwọn bá lè gba ilẹ̀. Gbogbo apápátá ni mo kí, ẹ má bínú pa àti kí wa o. Bàbá mi Comrade Fọlárìn, mo rí yín lórí Facebook, ẹ káàbọ̀ o. Lórí YouTube wa kí wa o, ẹ káàbọ̀ o. Bàbá mi Túndé, bàbá mi Wàrísì, ìyá mi Grace, ìyá mi Modúpẹ́ Ọlá, bàbá mi Ọláwálé, ẹ ṣé gan. Bàbá mi Wàrísì, mo kí wa. Ìròyìn ayọ̀ gidi ni.
A kú ètò ìlú lágbára Ọlọ́run. Nígbà tí gbogbo ẹ̀ bá máa yanjú, ìṣerere ilẹ̀ wa, ìdásílẹ̀ orílẹ̀-èdè wa kò wá ní ṣe ẹ̀yìn èmi àti yín, aṣojú èmi àti yín báyìí tọmọtọmọ ni, pẹ̀lú àlàáfíà, àìkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀ ni. Wọn ò ní bá wa nínú àìsàn lágbára Ọlọ́run. Ó jọ máa ṣojú wa, àájọ gbé ni pẹ̀lú àlàáfíà. Wọ́n máa ní wọ́n unite. Ẹ jẹ́ ká ṣe kó unite. Mo lo fọ́nrán ẹnìkan níjẹta níbí tó sọ wípé we are Nigeria, we just need to unite. Ẹ lè unite, kì í ṣe pé number one, a sọ èdè kan, a lo ìṣe kan, àṣà wa ò bára wọn mu. Èdè orílẹ̀-èdè, tó bá sọ wípé ìlú jẹ́ orílẹ̀-èdè, òun ní àbí ẹlòmíì ò mọ̀ túmọ̀ nation. Nation òun ní àwọn ẹ̀yà kan tí wọ́n ń sọ èdè kan, ìṣe kan, gbogbo nǹkan wọn ó lọ ní ìbámu kan náà. Àwọn tí wọ́n ń pè ní country, nation nìyẹn. Nàìjíríà, ẹ wo, kì í ṣe nation, kì í ṣe country, limited ni, limited company, limited ni, tó jẹ́ wípé àwọn kan ló ti ní tí wọ́n fi ń dókòòwò. Àwa ìran Yorùbá, ẹ̀yà tó bá ti ń sọ èdè kan, tẹ́ ẹ gbọ́ra yín, tó sọ̀rọ̀, mo gbọ́ nǹkan tó sọ, àwọn tó ń pè ní orílẹ̀-èdè nìyẹn o. Ẹ wo gbogbo àgbáyé, à ń sọ wípé ètò ọrọ̀ ajé dẹnu kọlẹ̀, ó máa rí bẹ́ẹ̀. Gbogbo àgbáyé tẹ́ ẹ̀ rí wọ̀nyí, èdè kan ni wọ́n ń sọ. Ẹ wo Spain, ẹ wo France, ẹ wo àwọn Ṣinkó, ẹ wo Germany. Ìwọ tó o bá lọ bẹ̀, wá lọ kọ́ èdè wọn ni kó tó lè ṣe ohunkóhun. Ṣùgbọ́n ẹ wá wo Nàìjíríà, ẹ jẹ́ kí wọ́n yọ èdè pidgin tàbí kí wọ́n yọ Gẹ̀ẹ́sì kúrò nínú National Assembly, gbogbo wọn máa di odi síbẹ̀ ni, wọ́n máa di odi ni, torí wọn ò ní gbọ́ nǹkan bí Fúlàní sọ̀rọ̀ bẹ́ẹ̀ wọ́n gbọ́ ni. Ìgbò aṣọ titi ẹ̀, Yorùbá aṣọ titi ẹ̀. Ẹni kí wọ́n pa iná fún wákàtí, wákàtí tẹ̀ ti pọ̀ jù, ìṣẹ́jú kan, ó yá, ká má gbọ́ èdè Gẹ̀ẹ́sì, ó yá, ẹ má sọ pidgin. Olúkálukú bẹ̀rẹ̀ sí ní máa sọ èdè ẹ̀. Ṣé wọ́n á gbọ́ra wọn? Ṣe rí pé èdè àìyedè gan ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, ìgbọ́ra ẹni yé ò lè kò lè ṣẹlẹ̀ pẹ̀lú bó ṣe wá tí wá kóra wọn wọlé yìí, tó jẹ́ pé ọ̀kan lára àwọn governor wọn dẹ̀ ti sọ, màmá sọ láìmọye ìgbà. Governor Bauchi ó wà níbí, ó ní ọdún kọjá ló sọ̀rọ̀ yẹn, ó ní àwọn ò ní region, àwọn táwọn jẹ́ Fúlàní láwọn ò ní region, àwọn ti ṣetán torí ilẹ̀ Nàìjíríà olú ibẹ̀ tẹ́, ibẹ̀ rí gbalasa ni wọn ò lò ó, àwọn ti ṣetán láti lọ kó àwọn èèyàn wọn wá láti wá máa gbé ibẹ̀. Ṣé wọ́n lọ kó wọn wá àbí wọn ò kó wọn wá? Kí ló dé tí wọ́n fi ilẹ̀ títí wọn sílẹ̀, ìyẹn tí ẹ̀ ní àwọn tó wà ní North, tí wọ́n dẹ̀ wá jòkó tì wá ní ilẹ̀ Yorùbá, tí wọ́n dẹ̀ bẹ̀ sí í ṣòro bí agbọ́n, tí àdẹ̀ wá rí kí àwọn adarí kí wọ́n bu ẹnu àtẹ́lu ìwà burúkú yẹn? Àtọba àtìjòyè, wọ́n kápá everybody, kò sẹ́ni tó lè sọ̀rọ̀. Gbogbo àwọn nǹkan tá à ń sọ wọ̀nyí, ó ti dé inú White House lọ́hùn, ó ti dé ọ̀dọ̀ àwọn Congress wọn lọ́hùn o, wípé àwọn ti wá rí i pé separation is the only solution. Wọ́n ní separation is the best, wípé òun nìkan ni ọ̀nà àbáyọ, gẹ́gẹ́ bí slogan wa, torí pé àwa tẹ̀tí sọ di slogan níbí àbí, wípé ọ̀nà àbáyọ fún ìran Yorùbá òun ni wípé ká dá dúró. Ọlọ́run tí wọ́n bá wa fi àṣẹ sí, wọ́n ti fi adé dé lórí báyìí, wọ́n ti yọjọ́ tẹsẹ̀ bọ́ báyìí o, wípé dandan ni bó ṣe máa jẹ́ dẹ̀ nìyẹn. Àwa iṣẹ́ tó wá kù sí wa lọ́wọ́ báyìí ni pé kí a má dákẹ́, kò ní sún wa, kò ní rẹ̀ wá, ká túbọ̀ máa jẹ́ kí wọ́n mọ̀, ká máa polongo ẹ̀, kí ìgbésẹ̀ kó dẹ̀ máa lọ ní kíákíá, wípé àwa ìran Yorùbá o, láti iye ọjọ́ yìí, láti iye ọdún yìí láti kóra wa jọ, láti ń sọ wípé the only solution òun ni wípé ká dá dúró. Tó dẹ̀ pé tí a bá tẹ̀ ti kóra wa jáde báyìí, àwọn ìjọba wọ̀nyí, location 419, wọ́n ń wá gbogbo ọ̀nà láti pa everybody lẹ́nu mọ́ ni. Wọ́n pe rally, wọ́n á da omi, wọ́n á ṣe kinní kan. Àìmọye àwọn tí wọ́n ti ṣe nǹkan fún, tí wọ́n bá sọ wípé kinní kan ní, wọ́n ò tẹ̀ fẹ́ ń gbọ́ anything rally. Ìjọba Nàìjíríà, wọ́n ò tẹ̀ fẹ́ ń gbọ́. Ìdí rẹ̀ rèé tó fi jẹ́ wípé àwa tí a wà, tí a dúró tán wípé ìran Yorùbá ká dá dúró, kò ní sún wa, kò ní rẹ̀ wá. Gbogbo àwọn ètò tẹ́rí tá à ń ṣe yìí, àwọn olóní orí space tá a wà wọ̀nyí, both Twitter, Facebook, YouTube, gbogbo ẹ̀, àwọn lónìí wọ́n ń rí gbogbo ẹ̀.
Ẹ máa bá wa pín, ẹ máa bá wa kọ comment síbẹ̀ pé separation is the only solution. Òun la nílò lọ́wọ́lọ́wọ́, torí a sọ, ẹ̀yin tẹ́ ẹ ní kó lọ gba káàdì ìdìbò, ẹ̀yin tẹ́ ẹ ní pé kí wọ́n máa dìbò, kò sí iye ìbò tí wọ́n fẹ́ dì nínú ìlú yẹn. So far tó bá ti jẹ́ wípé inú constitution yẹn náà ni, lórí amalgamation yẹn náà ni, kò lè yield any good result, kò lè mú èsì gidi kankan jáde. Ṣé ta ni wọ́n fẹ́ gbé jáde báyìí? Ìgbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ ṣe, wọ́n sọ wípé this knowledge, wọ́n ní ó have it, pé political knowledge, ah, wọ́n ní wọ́n gbé fún bàbá. Wọ́n ní kò ti sẹ́ni kankan tó mọ tẹ́tẹ́ òṣèlú yìí ń ta tó wọn. Ẹ ibi bóde tí wọ́n ta dé báyìí? No, ṣé wọ́n rí ta fún àwọn Fúlàní? Muslim Muslim ticket, Muslim Muslim ticket, result ẹ̀ lélẹ́yìí. Wọ́n ń wọlé, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń jí àwọn èèyàn gbé, àwọn èèyàn ń kú, ọmọdé ń kú, àgbà ń kú, ọkùnrin ń kú, obìnrin ń kú lọ́wọ́ àwọn kinní burúkú wọ̀nyí. Ṣẹ́rí, mi ò tí ì rí orílẹ̀-èdè tí wọ́n á ní ọwọ́ ti ba ọ̀dà. Tá bá ti mú ọ̀daràn, wọ́n máa ń ṣe ìdájọ́ fún wọn ní ìgbà lójú ẹsẹ̀ ni. Wọ́n ń yírí ẹ̀ wò, wọ́n ń bojú àánú wo ọ̀daràn. Tàdé wá rí i pé ṣàdédé ni wọ́n dédé bẹ̀rẹ̀ nínú Nàìjíríà. Wọ́n máa wí pé wọ́n pardon wọn, wọ́n máa gbọ́ wípé wọ́n ń gba ransom. Ó yá o, wọ́n ní kí wọ́n pè pàdé peace meeting. Ṣé wọ́n máa ń ṣe peace meeting pẹ̀lú ajínigbé ni? Ṣé wọ́n máa ń ṣe peace meeting pẹ̀lú ẹni tó gbé ìbọn AK? Wọ́n ti ní pọ́ńpà àbí kí wọ́n ń porúkọ kí wọ́n fi máa ń já ọkọ̀ òfurufú jábọ̀ yẹn, wọ́n á ti gbé kọ́rùn wá, wọ́n á gbé rù sórí, wọ́n á gbé wá sínú ìpàdé. Báwo nìyẹn ṣe jẹ́ peace meeting? Wọ́n á ti kówó fún wọn, wọ́n á ti entertain wọn, wọ́n á ti lọ. Ẹ fi ọwọ́ ra ọ̀daràn lórí, ẹ dẹ̀ ní kájọ máa bá a lọ. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ pé ẹ̀ ń ṣe rally ìpolongo ìbò. Ṣé nínú ìpànìyàn yìí náà? Ṣé nínú ìpànìyàn yìí náà? Ẹ́ ẹ̀yin campaigners wọn, the only solution fún wa, ẹ lọ ronú pìwàdà báyìí o. Ẹ ayé sì ń bẹ nílé ọ̀dàgùtàn òun ni. Ẹ lọ ronú pìwàdà wípé nǹkan tá a sọ wípé ìran Yorùbá ká dá dúró, òun nìkan lọ̀nà àbáyọ. Kí gbogbo wa ká pẹnu pọ̀ sójú kan, ká pẹnu pọ̀ sójú kan pẹ̀lú wípé wọ́n mú Nnamdi Kanu. Àwọn ọmọ Ìgbò, àwọn ọmọ Biafra, wọn ò dákẹ́ o. Ìgbésẹ̀ wọn ń lọ, ó ń lọ o. Yorùbá, ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀sìn, ẹ má jẹ́ kí wọ́n fi ṣe divide and rule fún wa. Ẹ má jẹ́ kí wọ́n lo ẹ̀sìn fún wa. Ẹ má jẹ́ kán fi ẹnu ẹ̀tàn kán fi tàn wá. Ẹ ọ̀bùrọ̀dá wa ni àfọwọ́ ẹ̀ sọ̀yà, tó bá débẹ̀ ó máa ṣe é. Òun ni ẹ is a philanthropy. Òyìnbó yẹn, bí mo ṣe máa ń sọ ń tèmi nìyẹn. Wọ́n ní is a philanthropy o, is a kinní kan o. Ẹ ó ń tọ́jú ọmọdé, ó ń tọ́jú àgbà. Ẹ torí bẹ́ẹ̀ o, ó yẹ ẹ dìbò fún o. Ṣé ó fẹ́ dá constitution ti tiẹ̀ sílẹ̀? Ṣé ó fẹ́ dá constitution ti tiẹ̀ sílẹ̀ ni? Ṣé bí the same constitution Nàìjíríà náà ló náà máa wá iṣẹ́ lé lórí? The same result ló máa mú jáde. Ẹ má jẹ́ ká tanra wa. Ẹ kà á ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan, how many governor ló ti ṣe? Èwo ló ṣẹ̀kan? Ṣe ní pé a máa Ọlọ́run má jẹ́ ká fi ọdún wé ọdún, wọ́n máa ń fi wọ́n wéra wọn ni. Ìròyìn kan jáde tí mo lò níbí níjẹta. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ Ìdó-àní ní ìpínlẹ̀ Ògùn, Àgàgù ni wọ́n ń pariwo. Ìgbà yí Àgàgù o làwọn ti rí gọ́ọ̀mẹ̀ntì gbẹ̀yìn nínú ìlú àwọn. Ìgbà yí Àgàgù làwọn ti jẹun gbẹ̀yìn. Ìgbà yí Àgàgù làwọn ti lo iná gbẹ̀yìn. Ṣé ẹ rántí ìgbà Àgàgù sí ọdún tá a wà yìí, 2003? More than how many years ni wọ́n láwọn ti rí iná gbẹ̀yìn? Ìyẹn túmọ̀ sí wípé tí gómìnà eléyìí bá kúrò, èyí tó bá ti máa bọ́ sí, ìyẹn gan ló ti máa ń worst jù. Ìyẹn gan ló ti máa ń worst jù, ó máa ń burú sí ni. Kì í ṣe kò sí wípé à eléyìí ta tẹ̀ wá ṣe iṣẹ́ rí pé ó ṣẹ́ tẹ́lẹ̀ tó kọjá. Irọ́ ni o. Àmọ́ gbọ́ wípé ó ti burú ni. So bàbá máa wá ka ọdún 10 síbi tá a wà tá a bá gbára wa, ṣé àá bẹ̀rẹ̀ sí wa máa wá ẹ̀yìn kan nìyẹn ni? Ọlọ́run ní sọ wá ní ara ẹ̀yìn o. Ọlárẹ̀wájú là á máa jẹ́. Iwájú iwájú ni ọ̀pá ẹ̀bìtì wa á máa ré sí. Ìran Yorùbá, níbi tí a bá dé yìí, ọwọ́ wa ló wá tí kù sí báyìí o, torí àwọn agbẹ̀yìnbẹ́bọ jẹ́ tí wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa jáde. Ẹ́ we are Nigeria, kò sí nǹkan tó ń pè bẹ́ẹ̀ mọ́, ó ti tán. Ṣé ẹ gbọ́? Ṣó clear?
Kò sí kan tó ń pè bẹ́ẹ̀. Yorùbá ní ká máa pariwo. Orílẹ̀-èdè Yorùbá, àwa ìran Yorùbá, wọ́n mọ̀ ṣe ibi tí àwa gan ò mọ́ra wa dé, àwọn àgbáyé mọ̀ wá. Ẹ̀yin tẹ́ ẹ bá jáde, tẹ́ ẹ bá dé orílẹ̀-èdè kan, ẹ máa gbọ́ wípé, "Ah, adúrú epo tẹ́ ẹ níyẹn, adúrú kinní kan tẹ́." Wọ́n mọ̀ nǹkan táwa gan ní ju àwa gan lọ fúnra wa. Ah, tó bá jẹ́ àwọn làwọn ní irú nǹkan wọ̀nyẹn ni, ah, ìlú àwọn á ti dájú eléyìí lọ, ìlú àwọn á ti ṣe kinní kan. Àwọn gọ́dẹ̀ dá o. Gbogbo wọn níná, wọ́n ní ọ̀nà, wọ́n ní gbogbo nǹkan tí àgbáyé ní, nǹkan tí wọ́n fi ń mú orílẹ̀-èdè yangàn. Wọ́n ní wọ́n ti ń sọ fún wa wípé tó bá jẹ́ àwọn làwọn ní epo tí a ní, epo tí a wá ní òun dà, òun ni wọ́n ń bẹ́ dànù yẹn. Ṣe bẹ́ẹ̀ rí táǹkà tó bẹ́ dànù lánàá tí àwọn ìyá wa, àwọn bàbá wa tán sọ di omi tán fi ń wẹ̀, tí wọ́n sọ di odò tí wọ́n ti ń pọnmi? Wọ́n ń pọn ní báyìí, wọ́n ń pọn nìkan tó lè gbẹ̀mí lẹ́nu èèyàn láàrin ìṣẹ́jú kan. Níbi tí wọ́n ba ayé ìlú yẹn jẹ́ dé nìyẹn. Iṣẹ́ ọwọ́ àwọn wo? Ọmọ Yorùbá wo ló ń wa táǹkà epo? Ṣé bí àwọn Fúlàní yìí ni? Ṣebí Dangote ni. Wọ́n mọ̀ọ́mọ̀ ń waste epo yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ fi ń pa àwọn ènìyàn, wọ́n mọ̀ọ́mọ̀ o. Iṣẹ́ ọwọ́ wọn ni o. Ìwà burúkú ọwọ́ wọn ló ti bẹ̀rẹ̀, ọwọ́ wọn ló parí sí. Bàbá mi Patrick Akínbọ́lá, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò wa. Bàbá mi Clifford Wallace, mo kí yín. Gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ apárápátá ni a kí. Bàbá mi ọmọ Akin lórí Facebook, mo kí yín. Ìròyìn ayọ̀ lélẹ́yìí o. Àwa ìran Yorùbá, àníṣe ọ̀nà àbáyọ fún wa òun ni ká dá dúró. Wọ́n ti gbé ọ̀rọ̀ wa yẹ̀ wò, ọ̀rọ̀ wa ti wọ inú ilé wọn o. Congress lawmaker Riley Moore, ó ní the most dangerous place to live for Christian only is Nigeria in the world. The most dangerous place, ibi tó léwu jù, tí ewu wà ń bẹ̀ gidi, tí ẹ pé ìpànìyàn ibẹ̀, ó lóun ò tí rí ibi tó ti ń ṣẹlẹ̀ lágbàáyé. Tí Afghanistan ó ń sọ̀pù ni o. Àwọn eléyìí, wọ́n ń gé àwọn èèyàn tí wọ́n á tẹ́ sórí iná, wọ́n ń sun ènìyàn jẹ níbi tó pọ̀ dé, tó ṣàn wọ́n lọ́wọ́ dé, tó ìdajì àwọn tí wọ́n jí gbé yẹn, wọ́n ń sun wọ́n jẹ. Tí Riley Moore sọ wípé, "What? Kí leléyìí?" So adúrú ìṣẹ̀lẹ̀ burúkú yìí ṣẹlẹ̀ ní àfìgbà kan gbọ́ rí lẹ́nu àwọn adarí yín. Ẹ̀yin tẹ́ ẹ bá ti rí fọ́nrán, mo ti lò láìmọye ìgbà. Ní ìgbà tí Shettima tó lọ sí White House, tó lọ sí G81, àjọ àpapọ̀ lágbàáyé tí wọ́n máa ń ṣe ní New York, ó débẹ̀, ó ní àwọn shelter wọn, àwọn kóyàn mọ́ra o, ẹ̀yin lẹ shelter àwọn ajínigbé, wípé orílẹ̀-èdè Israel wọn ò dàbí àwọn, ó yẹ kí wọ́n shelter àwọn Gaza ni, wípé lọ́dọ̀ àwọn shelter wọn, àwọn bojú àánú wò wọ́n ni. Kò rí ọ̀rọ̀ ìpànìyàn tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà, kò rí sọ kó tébù ẹ̀. Ìwọ ló wá represent odidi nation tó yẹ pé nǹkan tó dẹ̀ fi ń lẹ̀ sílé, wọ́n ń pa àwọn ènìyàn, wọ́n ń sun àwọn ènìyàn jẹ. Ìwọ débẹ̀, ó lọ gbé ọ̀rọ̀ Palestine ló gbé wọ̀. Wọ́n ti kóra wọn jọ ní ìjẹta ní North o, tó ń pariwo, tó ń pariwo, ó yá, free Iran. Àwọn ará ìlú, àwọn tó jẹ́ ọmọ Iran, àwọn ń protest wípé kí gbogbo àgbáyé kó bá àwọn dá sí ọ̀gá burúkú, evil government táwọn ní àwọn ò fẹ́ mọ́. Àwọn North kóra wọn jọ, wọ́n ń protest wípé kí wọ́n fi ọ̀gá wọn sílẹ̀. Pé nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀yẹn gangan, bó ṣe ń pa àwọn èèyàn, over 500 people, 500 àbí more than that ló ti kú ní Iran lọ́wọ́lọ́wọ́ báyìí. Iran tí Gumi sọ wípé kí wọ́n lọ pè fún ìrànlọ́wọ́ níbẹ̀, Iran tí Gumi sọ wípé kí orílẹ̀-èdè Amẹ́ríkà, Nàìjíríà, kí wọ́n lọ bẹ̀, kí wọ́n lọ kọ́ lọ pè fún ìrànlọ́wọ́, kọ́ lọ Pakistan, kọ́ lọ sí China, kọ́ lọ Turkey. Àwọn kan fúnra wọn, wọn ò tí ì wọlé láti January 5th kan ní wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ protest níbẹ̀. Wọn ò wọlé o. Bọ́n ṣe ń pa wọ́n tó, wọn ò lọ anywhere. Wọ́n ní kí Trump bá àwọn dá sí. Àwa dúpẹ́, àwọn alálẹ̀ ló ṣe iṣẹ́ yìí, kí Trump pé kó tiẹ̀ dá sí ìpànìyàn Nàìjíríà. Láti bí ìpànìyàn ni wọ́n ti bẹ̀rẹ̀ pẹ̀lú wọn.
Ẹ̀yin tẹ́ ẹ wá ń wò ó ní pé ẹ ó ṣe jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ ṣé wọ́n ṣe ń pa Kìrìsìtẹ́nì yìí, ṣó ti ń clear sí yín lójú? Mo lérò wípé òye yẹn ti ń yé yín báyìí. Ẹ̀yin tẹ́ ẹ ń sọ wípé ẹ ṣé Trump ṣẹ̀rí pé wọ́n ń pààyàn nínú Nàìjíríà ni, nǹkan máa ń ṣẹlẹ̀, ọjọ́ kan ni wọ́n máa fi gidó wípé sẹ́ àní nǹkan tó ṣẹlẹ̀ yìí kò gbọdọ̀ máa continue. Kì í ṣe ìgbà tí nǹkan bá bẹ̀rẹ̀ yẹn náà ni wọ́n máa dá dúró. Ó máa níbi tí wọ́n á ṣe dé tí wọ́n á sọ wípé no, ibi tẹ́ ẹ bá dé yẹn, ẹ fi gidó, kò gbọdọ̀ máa continue báyìí. Àwa la ti ń sọ tẹ́lẹ̀ náà pé àwọn ń pa wá o, wọ́n ń jíyàn gbé o, wọ́n ò jẹ́ kí àgbẹ̀ roko o, wọ́n ò jẹ́ kí àgbẹ̀ ṣe kinní kan o. So ìgbà tí Trump bá náà fẹ́ wá wá yẹn, ìdí tí mo fi dúró tán nìyẹn wípé kí Trump wá yẹn gọgọgọgọgọ, òun ló máa wá solution sọ̀rọ̀ tó wà lẹ́yìn. Wípé kí Trump wá yẹn, òun ló máa fi òpin sí nǹkan tó ṣẹlẹ̀ yìí sẹ́. Torí talẹ́rí tó dá sí láti ìgbà tó ti ń ṣẹlẹ̀, ààrẹ náà kọ́kọ́ dá sí i. Ká wá rí orílẹ̀-èdè kọ́kọ́ wá gbẹ́nu sí wípé yé wọ́n máa ń pààyàn nínú ìlú yìí, ó yẹ ká máa dúpẹ́ ni. Fún ẹ̀yin tẹ́ ẹ wá sọ wípé wọ́n fẹ́ wá kó nǹkan àlùmọ́nì, mo béèrè wípé nǹkan àlùmọ́nì tá a ní láàárín èmi àti yín, ìrànlọ́wọ́ wo ló ṣe fún wa? Àǹfààní wo ló ṣe fún wa? Tá a bá sọ wípé à ń safeguard àlùmọ́nì wa, àwọn North, àwọn lẹ́ ń support yẹn. Torí North, àwọn fẹ́ islamize inú ìlú yẹn ni. Wọ́n fẹ́ pa gbogbo everybody ní kí wọ́n gba ìlú. So àwa tí wọ́n wá ń pa yẹn, ó yẹ kí a sọ̀rọ̀. Anybody tó bá sọ wípé ìpànìyàn, because we are woman, iṣẹ́ tá à ń ṣe yìí, woman rights ni. Ìjàngbara, ìpànìyàn ó gbọ́dọ̀ stop. Ìfìyàjẹni ó gbọ́dọ̀ stop. Kí wọ́n máa oppress ènìyàn, kí wọ́n máa fi ẹ̀tọ́ ènìyàn dùn, ó gbọ́dọ̀ stop. Gbogbo ẹ̀ ló kó papọ̀. So nígbà tí Trump wá sọ wípé ìpànìyàn ẹ̀, kí àwa tá a wá dúró pé ìjàngbara, kò yẹ ká fún ní full support ni? Wọ́n ń pa wá, wọ́n pa wá àbí wọn ò pa wá? Ṣé wọ́n lọ pààyàn sílé Ìgbòho àbí wọn ò pààyàn? Ẹ kí ni bàbá Ìgbòho ṣàṣe? Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Àwọn Fúlàní wọ́n kó ìbọn rìn kiri, wọ́n ò sọ kankan, wọ́n ò mú wọn. Tí kì bá ṣe Trump tó pa ẹnu Gúnmi mọ́ ni, ṣé Gúnmi dákẹ́ ni? Gúnmi ò dákẹ́. Ẹ̀yin ènìyàn wa, ọpẹ́ pàtàkì leléyìí o. Adúpẹ́ o, ìròyìn ayọ̀ gidi leléyìí o. Ẹ jẹ́ ká gbé àwọn tó ń pè wá, ẹ má bínú. Ìròyìn ayọ̀ gidi leléyìí. Riley Moore ó ti sọ wípé the only solution is to separate everybody. Ó ní to create safe zone, safe zone, ibi ìgbé ayé àlàáfíà, ibi tí ètò ààbò á ti wà fún àwọn ẹ̀yà kọ̀ọ̀kan, safe zone. Ó ní òun ni láti separate, kí wọ́n pín everybody. Hey! Elédùmarè ṣeun, Elédùmarè ṣeun. Ẹ̀yin ènìyàn wa, gbogbo ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ gidi leléyìí. Gbogbo wa pátá níbi tá a bá dé yìí, jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Èmi, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Gbogbo nǹkan kí nǹkan tó bá wà nílẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́. Wọ́n ní ká lé ẹlẹ́yọ́rọ́ lọ́nà ká tó wá fi àbọ̀ fádìyẹ. Gbogbo wa, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Kò ní wá dá k'Amẹ́ríkà wá sọ wípé àwọn ti ṣe tán o láti pín ìlú o. Ká tí àti mọ̀ pé ta tó tẹ̀ fẹ́ dìde tí ṣe ó tẹ̀ ti lọ. Tẹ bá gbọ́ ìṣègò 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 ni, ó ti lọ. Tẹ bá pé ó ti lọ, ó ti lọ pátápátá. Àti kógojá, àti kógojá. Orílẹ̀-èdè Yorùbá kò sí ìpadà sẹ́yìn. Kí ìran Yorùbá ká dá dúró, òun nìkan lọ̀nà àbáyọ. Olóko á lè lọ sóko, olódò á lè lọ sódò. Ṣe bẹ́ẹ̀ rí gbogbo wọn? Àwọn owó tó yẹ kó fi tún ìlú ṣe, òun ni wọ́n kó pamọ́ tán ẹ fi campaign fún election. Iná national grid, wọ́n ní agbára tó ń so iná Nàìjíríà mọ́ dẹnu kọlẹ̀ láti yọ ọjọ́ yìí, ó máa ń dákú, ó máa ń dájí. Ẹni tó jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ minister of power, kí ló ṣe? Ẹni tó jẹ́ minister fún ètò iná mọ̀nàmọ́ná, Adélábù, òun náà tí náà fẹ́ gbé àpótí gómìnà. Ṣé rí pé títí wọn ni wọ́n ń dù? Ah, bàbá mi, ẹ káàbọ̀ o, àti gbé ìpè kan.
Ìpẹ̀lẹ́ máa ń kó ètò mọ̀.
Ẹ káàbọ̀, a kú ètò. Ìròyìn ayọ̀ leléyìí o.
Kódà ìṣẹ̀lẹ̀ kan tí ó ṣẹlẹ̀ tí Yorùbá ò fi gbòmìnira, ìṣẹ̀lẹ̀ kan tí ó ṣẹlẹ̀, Ọlọ́run tètè ṣe ó ní kíákíá.
Ọlọ́run tètè ṣe ó ní kíákíá.
Kíákíá, Ọlọ́run tètè ṣe ó
ní kíákíá. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀.
Tí Yorùbá ò fi gbòmìnira, ìṣẹ̀lẹ̀ kan tí ó ṣẹlẹ̀.
Ọlọ́run tètè ṣe ó ní kíákíá.
Orin ọpẹ́ ni, orin ayọ̀ ni. Ọ̀láì. Orin ọpẹ́ ni, orin ayọ̀ ni, orin ẹ náà láti máa ẹ wò ó. Ṣe rí, ó ní ọ̀rọ̀ kan kí n sọ pé kó wá rókì lọ́kàn mi. Níbi kó bá yẹ pé gbogbo rí a, kó jẹ́ pé a ti dá ọ̀tún yàtọ̀ mọ̀ sí òsì. Ọ̀rọ̀ kan ṣoṣo kí n sọ ní ó dẹ̀ rókì lọ́kàn mi pé èé, àti pé ẹni mìíràn bíi tèmi náà ti wà. Kí ọ̀nìyàn bá ti jẹ olórí níbí kan, à á sọ pé à yé mọ̀ sí dá o, ẹlòmíì á jáde, àwọn á ṣe jù bẹ́ẹ̀ lọ, nígbà bá tún wọbẹ̀, á tún títí ẹ̀gá tó wá dàrú ju ẹni kúrò ń bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ ni nígbìn sọ jáde pé nígbà bá lólórí kẹlòmíì bá tún wọbẹ̀, títí ẹ̀gán látún wá wọ́ọ̀sì jù, látún wá burú jù. Ọjọ́ wo gan ni a wá fẹ́ rákòrò? Ọjọ́ wo la fẹ́ fà? Ọjọ́ wo la tó fẹ́ dìde? Ṣé ìṣe bóyá ká ti gbọ́n re ni? Torí mo máa rò kankan, mo ní ní òtítọ́ àti òdodo, èyí sí ẹni kó jẹ́ olórí olórílẹ̀‐èdè Nàìjíríà rí, ká sọ pé epo wọn kó n bá débẹ̀, epo á lọlẹ̀. Mo fọlọ́wọ́ bá ṣẹlẹ̀ rí kí tó kúrò níbẹ̀, èèṣe oyè kó ba èèṣò ńlá fi ilẹ̀ sí, á lọ sókè sí ni instead kó yẹ kẹfẹ́ dín. Kó bá jẹ́rọ́ ni ẹni kó mi gbọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ kan máa kọ́mẹ́ǹtì pé ẹni báyìí báyìí ní kò débẹ̀, epo dín kí tó kúrò níbẹ̀, kẹ́bà ṣe kó lé. Kó bá ti lé náírà kan, ẹni yẹn ṣe dáadáa, torí ẹ sọ fún wa pé òun á fi náírà kan lé ni, ó sọ fún wa pé òun á jẹ́ kẹ́ wálẹ̀. Ẹ tún wá máa wú ọ̀pọ̀lọpọ̀ nínú rian epo bẹ́ẹ̀ nígbọ̀n bá gbé lọ sọ́hún ìlàjì rẹ̀ ọ̀ní rìfàìnárì níbẹ̀, ibẹ̀ lọ́mí lọ. Àtún wá máa fi búrẹ́dì la máa kó alómi ọbẹ̀ jẹ, a máa fowó àbúrẹ́, a tún máa fi sàbúrẹ́ alálejò. Nígbọ̀n èèyàn rá òyìnbó lámì pọ́ǹkà àlùmọ́nì ríà ìjàre ìbá mi bí wọ́n léèrè ṣé bí wọ́n ṣe dé ẹsẹ̀ ní kí wọ́n bí léèrè wọn kàtàdédé lámì kó ni kẹ́bàá ṣe yà pẹ́ pé ìyá aláfẹ́ nǹkan rere fúnra ríà kéèyàn bá fún ọwọ́ rẹ̀ síbi kí ó yẹ kan fọwọ́ rẹ̀ sí, ṣé ó rò pé òyìnbó gan ni? Ṣé òyìnbó lè ṣàìdé wọ ilẹ̀ káàró òjíire rẹ̀ bẹ́ẹ̀ kankan wọnú oko lóko kan lọ máa wa góòlù, àbí kankan wọ ibì kankan yẹn mi lọ kó ohun àlùmọ́nù kan lọ máa ṣe kinní? Ṣé èsì àná mẹ́ta fún ọ ni? Ìyálà mẹ́ta fún ọ. Ṣé tí a bá yà gbà kíní bá a ti fẹ́ ṣèrè kíní ètò ètì tó jẹ èèyàn ìdílé kan lọ́mẹ́pẹ́ mọ́wọ́ ètì kárí wọn a fẹ́ ṣèrè kí gbogbo rí àjọ mọ́. Ṣé èèyàn kàn lè ṣàìdé wá máa kú? Kẹ́bà sí pé èèyàn kan jẹ́ olórí rẹ̀ àná mi náà fọwọ́ rian síbẹ̀ pé ó yá ìlà máa gbé kí wọ́n bá ti fún ọ ló ọtí parí. Ẹ ṣe bó yẹ kí gbogbo iye gbogbo rí a ti sí rèé. Àwa ẹ mọ̀ pé tó sọ̀rọ̀ kan náà lẹ́ẹ̀kan ewì Donald Trump àwọn èso ẹsẹ̀ wàá mọ̀ èèyàn mẹ́pa kínní ni. Ṣé ẹ mọ̀ pé ọ̀rẹ́ ọjọ́ gbogbo ni tó lè, ọ̀rẹ́ ọjọ́ kan ni tó níhun? Ẹ mọ̀ pé ó ti pé kó bá jẹ́ pé gbàràgbàrà mi ṣe ni. Àwọn ìyá ọ̀gá ọ̀yà kejì ní sùúrù, àìsàn yẹn ni kéèyàn wà ní Nàìjíríà gan, àìsàn lè tó jàrá ni wọ́n gbé ni. Bọ̀ nígbò tí wàá rí i pé kinní gan ẹ wà á tún ẹ kàn wá mi lé sí ní gbogbo ìgbà ni ẹ rọlẹ̀, òun náà ló jẹ́ kóun náà dìde. Ká wá wo ọdún kí wọ́n ti mí jà bọ̀, ká wá wo iye ọ̀sẹ̀ àbóṣù kóun ṣẹ̀ṣẹ̀ fi jáde síta, ká wá gbé síra rẹ̀ wò, ká wá wo iye ẹ̀mí kó ti ṣòfò ní gbogbo ọdún ni, kàn wá mi wò pé kinní. Orin ọpẹ́ là á kọ nígbẹ̀yìn o, orin ọpẹ́ lè máa ti ń akọ nígbẹ̀yìn lágbára Ọlọ́run, lágbára Elédùmarè, lágbára Ọlọ́run. Àmì tẹ̀lẹ̀ ká ṣẹlẹ̀ sẹ́ lórin kí mo kọ́ ni Ọlọ́run tètè sí ní kíákíá láti Èdùmàrè. Ẹ máa bí tòní àlọ.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run á tì lẹ́yìn, Ọlọ́run á gbé yín ga.
Àmín, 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 àṣẹ Èdùmàrè.
Gbogbo nǹkan tó mímí nínú ẹrù rí àti yèké mi ẹnì parẹ́ mọ́ yín lójú.
Àmín o, àmín o, àtẹ̀yìn náà o, àtẹ̀yìn.
A ní tó sẹ́yìn láti Èdùmàrè, a máa rí yín gbọ́, yín náà máa rí sọ láti Èdùmàrè.
Àmín, àtẹ̀yìn náà o.
Torí kó bá tó yá tí a bá gba òmìnira, ètò yẹn á tó wá padà tó tún kí a tó máa tún ṣe.
Àmín.
Yà á tó wá jó olórí yẹn sọ̀rọ̀sọ̀rọ̀ láti Èdùmàrè bọ́ sí ajẹ́rìí ni.
Àmín o. Ṣeun.
So ìyẹn nígbà tí gbà kí wọn bá yàn ní gbà lójú rẹ̀, ká bá gbà lẹ́yìn rẹ̀ tó lẹ́wọ̀ ni. Ẹ rà ẹ ṣe pé ká gbà lẹ́yìn rẹ̀ lẹ́wọ̀ kan bá ti yàn fẹ́ ká gbà torí yàn ìyẹn ni kó jẹ́ pé Ebi ò kódà wọ́n fẹ́ kí ọmọ làkejì, wọ́n fẹ́ kẹ́ jẹ kí wọ́n wá fẹ́ sọ gbogbo ènìyàn di ẹrú pátá. Wọ́n fẹ́ jẹ́ pé nígbò bá kúrò lọ bàbá á bọ́ sọ́wọ́ ọmọ, kọ́mọ náà tó kúrò ń bẹ́ẹ̀ á tún ti máa pèsè ti ìdílé títẹ̀ náà kalẹ̀. Kí ló dé? Kí ló le tó bẹ́ẹ̀? Sí bọ́lọ́run ṣe tó rè nìyí? Ọlọ́run kan kú àìbínú lókè ọ̀run. Ó ìwọ kò máa bètò orin á lọ.
Ẹ ṣeun, ẹ ṣé bàbá.
Nìkan dá Ọlọ́run wá sí.
Àmín, àmín o.
Ìṣẹ̀lẹ̀ kan kí ó ṣẹlẹ̀ kí Yorùbá ò fi gbòmìnira. Ìṣẹ̀lẹ̀ kan tí ó ṣẹlẹ̀, Ọlọ́run tètè ṣe ó ní kíákíá.
Kíákíá.
Bó ṣàjẹ́rìí Bó ṣàjẹ́rìí Iṣẹ́ ò máa ń
Ẹ ṣé. Àmín. Yes, sir. Bó ṣe àjẹ́ nìyẹn. Ó ti lọ. Ẹ ṣé gan ni. Ẹ ṣé o, ẹ ṣé, ẹ máa yáṣẹ́ o. Bàbá wa tó ń pè wá yẹn, ká gbé ìpè wọn. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ òun la fi sọ wípé àní bó jẹ́ pé Trump tó fẹ́ wá fún àwọn agbésùmọ̀mí náà ló ti fẹ́ wá pín ìlú ni, àní kó tètè yá a máa bọ̀, kó tètè ṣẹlẹ̀ ní kíákíá. Bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò ìròyìn ayọ̀ lélẹ́yìí o.
Àwọn mo ṣe pè yín láàánú, mo bá yín sọ lánàá bí mo fẹ́ ti rí.
Ee, bàbá mi, ìyá ṣe àwọn pé Àṣàkẹ́ a bá ti rí ìròyìn bẹ́ẹ̀ yẹn, á lọ sọ́tún lọ sótì láti kó gbogbo láti confirm.
Láti
A kò kí máa mú ẹbu wá jáde, ìròyìn òfégè ẹ̀ lè gbọ́ níbí.
Àwọn ṣe ń sọ fún wọn bá yín sọ lánàá wípé ká máa dúpẹ́ kọ́lọ̀ jẹ́ bọ́ sọ ẹ̀ kó jẹ́ kó rí bẹ́ẹ̀, mo ti rí látànà.
Ẹ ṣe é.
Èèyàn Ọlọ́run lè jẹ́ kó rí, ó tẹ̀ ti rí bẹ́ẹ̀ náà. Ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀. Ó ti rí bẹ́ẹ̀, Ọlọ́run ti ṣe.
Agbára Ọlọ́run.
Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ti dìde, wọ́n ti gbèjà wa jà. Wọ́n ti gbèjà wa jà. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí gbogbo ẹ̀ ṣe tán ní kíákíá kíákíá kíá tá a fi máa rí débi tá a ń lọ. Ọlọ́run á ṣe àánú, á ṣe é ṣe fún wa, Ọlọ́run á bá kó sí Trump nínú. Ká kàn máa tàn wọ́n létí pé kójú ọ̀tọ̀ Ọlọ́run, divide this country to save lives. That's the only solution. Because àwọn eléyìí wọn rí láti ṣe nǹkan, àwọn jáde àti yẹn ló wà bẹ́ẹ̀. Èyí tí wọ́n ní pé káwọn kó jọ fún àwọn ọmọ wọn, ó tán. Bàbá àwọn tó wà bẹ́ẹ̀ láti jọ ìkìlọ̀ nǹkan tó ti ṣe òfin wọn kàn máa jáde tọ́lọ́ Fúlàní bá ti kó lọ sọ̀rọ̀ kákan jáde àwa sọ̀rọ̀ kan ó ṣe òfin kan kìnìkan kìnìkan. Èwo lẹ́rí tó materialize bẹ́ẹ̀ lájọ tó ti sọ? So kò lè wọ́ ẹ̀wọ́n. Mo sọ lórí ètò ìjọ ẹ pé ẹ ń sọ pé kó change constitution, kó ṣe kìnìkan, kó change òfin. This constitution helps him láti máa jẹ́ kó máa ṣe nǹkan tó wù ú nà.
Ẹbí òun náà fi dá sí i. Ẹ mọye nǹkan táwọn Afẹ́nifẹ́re ti sọ ni ẹ kàn ṣe regional, wọn dáhùn. Ìwọ́n kó tó kó ó pé ó pè wọn, wọn ò ní ṣe é.
Kò lè mo sọ fún yìí.
The only solution ni pé ká máa pariwo pé separation.
Ẹ ń dọ̀fìn unity and separation dẹ̀ ní ìta ló ti máa wá, kò ń ṣàn tó wà ní wọ́n sàn tó wà ní wọ́n máa pa wọ́n. Ṣé bí bàbá Sunday Igboho kí náà ọ̀rọ̀ olóṣì sọ wọ́n ti lọ bá ń lé gbogbo àwọn olórí Yorùbá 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 Yorùbá, bàbá Bọ́lá Ìgè, ṣé bí Yorùbá Nation náà làwọn náà ti sọ lábẹ́lẹ̀ táwọn ò mọ̀ tó rẹ̀ lọ́ṣẹ̀ pànà. So gbogbo àwọn olórí Yorùbá tó ti ń dìde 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 táàmù lájọ yìí, àwọn Fúlàní yẹn ló pa wọn torí pé wọ́n fẹ́ gba òmìnira fáwọn èèyàn wọn. Òun ló ṣe fún bàbá Awólọ́wọ̀ náà. Mo sọ fún pé mo ní káàdì ẹ̀, mo lè send ẹ̀ sí wẹ́rẹ́, mo send ẹ̀ sí mi lè sọ dad mi voters card dad mi 1959 gbàtà Awólọ́wọ̀ tí bàbá Awólọ́wọ̀ jáde tán dìbò, mo ní voters card dad mi wà lọ́wọ́, mo ṣe bá yín sọ̀rọ̀ yìí. Voters card dad mi 1959 gẹ́gẹ́. So ó ti pẹ́ tí ìran Yorùbá ti fẹ́ lọ, but wọ́n mọ̀ pé àwọn eléyìí tán bá lọ, àgbáyé á mọ̀ wọn. But mo mọ̀ pé àsìkò ti tó. Mo ti fi sínú àdánù pé wọ́n lọ Trump, mo ti sọ fún àwọn tó wà nígbà tájọ máa ń fa ọ̀rọ̀ ìbánisọ̀, ẹ má worry, ẹ jẹ́ kí bàbá Trump dé. Ẹ kí ló kan Nàìjíríà yìí sí kí ní gbàgbé pa òun
Ẹ wọ́n ní no, bàbá mi, bàbá yín sọ parí, Nigeria is a sovereign nation.
Ẹ máa ti yé yín, ẹ máa ti yé sovereign nation ìyẹn kọ́kọ́ ló wá láti ìlú ẹ̀ ní 1914 tó wà amalgamate.
Ẹ kò jẹ́ sovereign nation ńgbà yẹn.
Ìgbà tọ́lọ̀ fi tí èṣù àmì tí Sátánì fi fún ṣe ń gbà yẹn, because Sátánì ló darí ẹ̀ wá, tí Sátánì fi fún ṣe tó fi rí ṣe ní ọ̀dọ̀ wa, ògùn èṣù wa dìde fáwa kó èṣù.
Gbogbo alálẹ̀ á dìde, á jẹ́ kí Trump kó rélé yìí náà ṣe.
Ìfagbọn wọn á dìde, wọn á jà fún ẹ̀tọ́ wa, wọn á dá padà sílẹ̀ ká wà. Mo dẹ̀ mọ̀ pé àsìkò ẹ ti tó sí, àsìkò ẹ ti tó. Orí gbogbo àwọn tó ń palẹ̀ Yorùbá, orí wọn máa dìde, kò sọ wọ́n táyé dá sí yẹn, orí wọn máa dìde, wọn á dẹ̀ jà. Àwa la mọ̀ wọ́n jà, àwa la rí wọn náà, wọ́n jà náà.
Ṣé bàbá mi, òun nínú mi fi dùn, bàbá mi, òun nínú mi fi dùn nígbà tí Trump lòun bọ̀ ńgbà yẹn tí mo ṣe katakata tí mo àgbà táwọn kan dẹ̀ fẹ́ wá sọ ọ́ di àṣejù mọ́ onítọ̀hún lọ́wọ́.
Ẹ kò yé wọn ní iṣẹ́.
Olúwa máa ṣeun o.
Gbé London ní kó lajú, kò yé yín, kí gbé gbé Amẹ́ríkà gbé London ní kó lajú, kò yé yín.
Ẹ pé àwọn tó ń lajú ọ̀rọ̀ wọn lọ tí ẹ wo ìlú yìí pẹ̀lú Senegal tó ń gbá bọ́ọ̀lù jọ yẹn, nǹkan tó ń ṣe lójú ẹ̀, wọ́n lajú nìyà tágbé wọn lajú ni wọ́n á filẹ̀, let's go. Wọ́n á dẹ̀ gba, wọ́n á gba ògo, wọ́n á gbà mọ́ wọn lọ́wọ́. Bí Fúlàní ṣe gba ògo ilẹ̀ Yorùbá mọ́ àwọn Yorùbá lọ́wọ́, tó fi ẹ̀sìn tó fi da orí wọn rú. Fúlàní ló ń lo ògo àwọn ọmọ Yorùbá náà. Gbogbo gómìnà tó wà lẹ̀ Yorùbá kọ tó wà lẹ̀ Haúsá pátá, they are Fulanis. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kí Fúlàní kankan jẹ gómìnà, kò yẹ kí Fúlàní jẹ post kan nílẹ̀ Nàìjíríà. Tó bá dẹ̀ ti yọ gbogbo wọn, ìyá mi, wọn lè rí kankan ṣe, kò dẹ̀ ṣe é ṣe kán yọ. So the best pé ní agbára tó lọ́ọ̀bá kọ́lọ́ọ̀bá wa pín kálukú máa bá tiẹ̀ lọ. Ọlọ́run ti bá rán àwọn tó máa ṣe, wọ́n dẹ̀ ti ṣe, wọ́n dẹ̀ ti wá, wọ́n á dẹ̀ ṣe igi, wọ́n á ṣe parí.
Ẹ mọ̀ pé Riley mọ́, ó ti kó gbogbo evidence, ó ti kó lọ sí White House.
Bàbá mi àti ṣe kọ́kọ́ sọ́kà yẹn ni ẹnìkan Ọlọ́run máa lò.
Ó ti kó.
Ọlọ́run dẹ̀ ti bá wa lò, á dẹ̀ bá wa lò tán.
Àmín, àmín.
Á dẹ̀ tó wa kó sí nínú.
Àmín.
Àwọn àṣì kò ní pa wọn, nǹkan kò ní ṣe Amẹ́ríkà.
Àmín o.
Wọn ní rí nǹkan tó jù wọn lọ.
Àmín.
Wọn bá a ṣe láṣẹ yege.
Àmín.
Ọlọ́run á gbà wá. Ẹ ṣé gan, ìyá mi, ẹkú tó máa.
Ẹ ṣé gan ni bàbá mi o.
Ẹ ṣé gan.
Ìgbà tẹ́ pè mí lánàá yẹn, èmi náà ìròyìn tèmi náà rí, torí bá ti rí ìròyìn bẹ́ẹ̀ yẹn, àwì máa check round pé à ìròyìn tí mo rí yìí tó wá láti Spain yìí, mo máa ní bàbá mi kan sí Spain, jẹ́ kí n sáré pè wọ́n, olóyè kí n pè yín lánàá yẹn kó lè ti pé yìí náà sọ ilé ìtẹ́ sọ yẹn.
Bẹ́ẹ̀ ni, ó dà ẹ̀kọ́ ó ti di 40 kìíní kan tó kú sí.
Wọ́n tẹ̀ ti no, wọ́n tẹ̀ ti fún yín ní, wọ́n ti fún yín ní ọjọ́ 3 báyìí pé láti fi mourn àwọn tí ó kú. Ṣé ti rí ìròyìn yẹn ṣe pé Àṣàkẹ́ international world news ni?
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ìyá mi. Ẹ ṣé gan, mo appreciate.
Ó dáa.
Ká máa kú fàdúrà, ká lè ṣe máa tẹ̀, because ìyẹn wà very very important. Táwọn àwọn Yorùbá tó kó dìde, táwọn bá dìde ẹ bọ̀tà àwọn tọ́lọ́run, Ọlọ́run á rán, Ọlọ́run á dẹ̀ gbẹ̀mí wa ṣiṣẹ́. Ká máa sọ, ká máa kọ́ pé kójọ tó lọ divide this nation to keep lives.
To save life.
So that's the only solution. Kò sẹ́ni tó wà lóye kankan. Ṣé kí ni Tinubu fẹ́ ṣe? Ọmọ Gumi kọ́ ló wà nínú mi yẹn, nínú àmì yẹn, wọ́n dẹ̀ láǹfẹ́ ṣe security. Ṣé ìlú nìyẹn?
Wọ́n dẹ̀ lọ fẹ́ ṣe governor, àwọn kan dẹ̀ ń sátẹ̀lé wọn pé wọ́n fẹ́ ṣe governor nílẹ̀ Yorùbá. Ṣé pẹ̀lú ọmọ Gúnmi tó wà ń bẹ̀ yẹn ẹ́ tí wọ́n ti kó wọn wá sóṣogbo?
Báwo ni èèyàn tó máa ní ó yà mí lẹ́nu nǹkan tí ọmọ Yorùbá wá dà tó di pé anyway, I'm not sure, maybe the man is also Yorùbá, but he sọ ní Yorùbá, Tinubu, I don't know if I sue because mi mọ̀ much nípa ẹ̀. Now, báwo ló ṣe máa kó owó èèyàn wá tó wá sèwò àwọn ọmọ ìlú ẹ̀ pé láti kó owó èké láti intercept kìíní ẹ̀ pé kó má wà mọ́.
O ti lọ mú owó tó yẹ kó fi tún ìlú ṣe, o ti lọ ń fún wọn pé kó má wá.
Tó ló fá wọn owó yẹ kó fi kọ́ hospital, kó fi àbí kó tẹ̀ fi ṣe kó jẹ́ kí iná wà, iná lásán sí ọ̀rọ̀ tí ì ní. Wọ́n torí tẹ̀sí tí wọ́n mọ̀ pé tí wọ́n máa ń pààyàn wọn ní dọ́dọ̀ àwọn ọmọ ẹ̀, tó máa ń pààyàn wọn dọ́dọ̀ family ẹ̀, tó máa ń pààyàn òun wà ní Aso Rock. So tó wà máa di another 4 years, òun ti ṣe tán, á tún gbé fún Fúlàní yẹn tó máa pa wá lọ. Ẹ̀yin ẹ̀ imagine tó ti pa ní ìrìjìm Tinubu, then another 4 years tí Tinubu bá lò, another pípa, how many numbers yẹn ló máa kú? Then nígbà tó wá ti fún Fúlàní, how many ló máa pa? Because they have their agenda, their agenda is to take the land. The same thing happens in Turkey náà ló fẹ́ ṣe lọ́dọ̀ wa. Wọ́n dẹ̀ ti move. Ẹ wọ́n máa sọ̀rọ̀ tó wípé ilẹ̀ Yorùbá ti lọ, a fẹ́ gbà padà ni, but ẹ má jẹun gba ilẹ̀ Yorùbá, à ń tọra wa ni. Wọ́n ti gbà, àwa la ń gbà gbìyànjú gbà irọ́ o, a máa ń gba nǹkan wọn padà. Ọlọ́run adé fún kí a gbà padà lágbó.
Ẹ ṣé gan ni bàbá mi.
Ẹ ṣé gan, ìyá mi.
Ẹ ṣeun o. Ah, ẹ ṣeun bàbá mi Kọ́láwọlé, ẹ ṣé gan ni o. Bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá mi má kọjú ọlá Kọ́láwọlé, ẹ ṣé gan ni. Náà ò ní tán lọ́wọ́ yín o, lágbára Ọlọ́run. Òkè òkè lọ́wọ́ afúnni ń gbé, òkè lọ́wọ́ yín á máa lọ o. Ẹ ṣé gan ni. Ọkọ̀ ọba àtẹ ọkọ̀ ọba àdá ọba kò wá ní ṣàyín lẹ́sẹ̀ o. Gbogbo ẹ̀yin alátìlẹyìn wa ní orí ìkànnì yìí, gbogbo apárápátá nìyà kí lágbára Elédùmarè. Nígbà tí a bá gbára wa sẹ́ẹ̀, tí ìran Yorùbá tá a dá dúró, a ò wá ní dúró ìṣẹ́jú kan fún èmi àti yín lágbára Elédùmarè. A ní fi wá ṣe àwátì o. Bá mi má kànjú ọ̀la, ẹ ṣé gan ni. Gbogbo olólùfẹ́ wa, bá mi mo kí yín o. Bá mi Wàríìsì, bá mi Kẹ́hìndé tí wọ́n sọ̀rọ̀ tán yìí, lágbára Ọlọ́run ẹ̀ ní sọ̀rọ̀ tán, ẹ ṣé gan ni. Bàbá wa Adégúnwà, ìyá wa ni ìyá wa Adégúnwà, mo dúpẹ́, ẹ káàbọ̀ sórí ètò wa. Ìyá mi Ajé Olókun, mo rí yín, I sight you, ẹ ṣé gan ni. Ìyá wa lórí Facebook, mo ń rí yín bẹ́ẹ̀ yẹn. Bàbá mi Túndé, ẹ ṣé gan ni. Ìyá wa Ọlábísí, a kí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá mi Kẹ́hìndé Òsèlú, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa pátápátá, bá mi Àrólé Oòduà, ẹ ṣé gan ni. A kú ìròyìn ayọ̀ o, ìròyìn ayọ̀ la mú wá, ìròyìn ayọ̀ gidi leléyìí. Wọ́n ti gbé ọ̀rọ̀ wa yẹ̀ wò láti iye ọjọ́ yìí tá a ti ń sọ sẹ́ẹ̀ pé àní ká dá dúró nìkan lọ́nà àbáyọ. Mo sọ ọ́, màá ti máa tún sọ. Ọkàn mi ó ṣà ń ṣe bákan ni wípé sẹ́ẹ̀ àní tí.
Trump bá wá sẹ́ẹ̀, mo ní ó máa ṣe nǹkan kan fún wa tó máa favour wa. Ìdí ni wípé wọ́n ń pààyàn láti yọ ọjọ́ yìí ní bòńkẹ́lẹ́ ní bòńkẹ́lẹ́, àtijọba Nàìjíríà àtàwọn Fúlàní, wọ́n ń dáwọ́ bò ó, wọ́n jọ collude. Ẹ ṣebí ẹ mọ nǹkan tí ẹ kí lórúkọ ọ̀gá yẹn sọ? Ọ̀gá Sami ni. Ah, kí lórúkọ wọn? Ẹ bá mi, they collude. Danjuma ó ní they collude. Ṣé wọn wá collude? Ṣé wọn parapọ̀ láti máa dojúkọ ará ìlú? Wọ́n ti wọnú iṣẹ́ army, wọ́n wọnú iṣẹ́ ológun. Ẹ wo àwọn tí wọ́n kó wá sí Sókótó, inú àwọn ọmọ Yorùbá ti ń dùn. Àwọn dúpẹ́ o, wọ́n ti gbé kinní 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 wá sí Sókótó. Ẹ mọ̀ wípé ewu gidi ló jẹ́ fún wa ni. Báwo lẹ ṣe sọ wípé ẹ kó àwọn North, ẹ ti train wọn tán, ẹ wá kó wọn dà sílẹ̀ nílẹ̀ Yorùbá? Ẹ mọ̀ wípé ọgbọ́n àti gba ilẹ̀, wọ́n máa ti dà wọ́n wá, wọ́n á gba gbogbo inú Òṣogbo, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa jí àwọn èèyàn gbé, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa pa àwọn èèyàn lọ ní bòńkẹ́lẹ́. Kì í ṣe achievement kankan ni o wípé ẹ jẹ́ ká kí wọn o, wọ́n ṣe o, wọ́n ti kó ilé gbé iléeṣẹ́ ogun wá sí ilẹ̀ Yorùbá. Iléeṣẹ́ ogun tí wọ́n gbé wá, tó bá fẹ́ gbé iléeṣẹ́ ogun wá tó jẹ́ pé Yorùbá, ọmọ Yorùbá ló gbọ́dọ̀ wà ń bẹ̀. Ẹ má kó ọmọ Yorùbá lọ North, ẹ má kó ọmọ North wá sílẹ̀ Yorùbá. Ẹ ṣe lè train àwọn jàǹdùkú, àwọn apààyàn, Boko repentant, kẹwàá ní ẹ wá kó wọn dà sílẹ̀ Yorùbá. Báwo nìyẹn ṣe jẹ́ àǹfààní fún wa? Báwo nìyẹn ṣe fẹ́ favour wa? Inú ewu á fi àparò sábẹ́ à ń gbin ọkà ni. Gbogbo ẹ̀ náà politics ni, they are just playing game. Wọ́n fi ẹ̀mí ará ìlú play political ni. Ẹ jẹ́ ká la ojú wa. Shine your eyes. Mo máa ń sọ lórí ètò yìí, ẹ jẹ́ ká shine eyes wa. 2026, ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa, ọdún ìṣerere, ọdún ìlọsíwájú ni, ọdún ìṣerere ni fún wa. Àwọn tẹ́ ẹ bá rí tí wọ́n wá sọ wípé ẹ má jẹ́wọ́, ọmọ wa kó nǹkan wa ni, ẹ wò ó, ẹ jẹ́ kó máa mọ̀. Kó bá fẹ́ kó nǹkan àlùmọ́nì, kó kó nǹkan àlùmọ́nì, káwọn Yorùbá ká dá dúró. Nǹkan àlùmọ́nì tí àwọn agbésùmọ̀mí ń kó, èwo èló ni wọ́n pín fún yín níbẹ̀? How many dollar, how many naira? Ṣé wọ́n fún yín ní ₦1 nínú ẹ̀ ni? Tá a bá dá dúró, a lè mójútó ilẹ̀ wa, ètò ààbò àwa ara wa, á ṣe fúnra wa. Ẹ wo Spain, ẹ wo France, ẹ wo Germany. Ṣé wọ́n kó ẹ̀yà kan lọ bá wọn láti ṣe ètò ààbò ni? Ṣé bí wọ́n mójútó fúnra wọn? Ní Morocco níbí gan, ṣé wọ́n kó Egypt wá síbí kó wá ṣe ẹlẹ́ṣọ́ ààbò fún wọn ni? Wọ́n jẹ́ Arab Arab. Ṣé wọ́n kó Tunis wá síbí ni? Wọ́n kó Algeria wá síbí ni? Ṣé bí àwọn ọmọ wọn náà ń ṣe ètò ààbò? Ẹ lọ sẹ́nu border wọn, wọ́n bí ìyá àyàn náà kò ló fẹ́, o kò fẹ́ wọlé ní border wọn. Wọ́n dig ẹ̀ tó yẹ pé how many feet tó wà ń bẹ̀, a máa 200. Wọ́n dig ẹ̀ tó yẹ pé ó lọ inú, lọ inú, lọ inú. Wọn bí ẹja kò sí tó ó bá ti já sí, wàá ṣe báyìí báyìí ni. Wọ́n wà ń bẹ̀ 24/7 round ni. Wọ́n ṣe yí odi gbogbo inú ìlú wọn ká. Èwo la rí tí wọ́n ṣe ní Nàìjíríà? Ilé tó bá ti nílẹ̀kùn lọmọ ẹran sá wa wá ní kò sétò ààbò. Báwo ni ètò ààbò ṣe fẹ́ wá wà nígbà tí gbogbo ẹ̀ sílẹ̀ gbalasa? Àwọn aṣọ́gbó tó wà ń bẹ̀, wọ́n á pa wọ́n. Ṣe bíbí la wà lọ́dún kọjá, àwọn custom, ìrẹsì tí wọ́n gbà, àwọn tó ń smuggle oúnjẹ wọlé, ọwọ́ wọn ni wọ́n ti gba ìrẹsì tí wọ́n fi save ara wọn lọ́wọ́ àwọn ajínigbé. Custom, ìrẹsì òun ni wọ́n fi gbára wọn kúrò lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. So ṣé ibi tẹ́ ẹ ní kájọ jòkó sí nìyẹn? Ẹ̀yin ènìyàn wa, ìròyìn lélẹ́yìí ní ọjọ́ Àìkú, pẹ̀lú pé Trump ti ju àdó olóró ní Christmas yẹn náà, ṣé kò yẹ kí tó bá yẹ pé àwọn eléyìí wọn ò mí ní business wọn? Ní àìjẹta ọjọ́ Àìkú, àwọn èèyàn 170 ni wọ́n lọ jí gbé nínú ilé ìjọsìn kan ní Kaduna. Ẹ jẹ́ kí a sáré gbọ́ ìròyìn. 170 lọ́hùn lọ́hùn ni wọ́n jí gbé, wọ́n kó wọn lọ, wọ́n pa àwọn tí wọ́n á pa, wọ́n ṣe oríṣiríṣi fún wọn bẹ́ẹ̀. So ṣé bí a fẹ́ máa dá lọ, máa bá a lọ nìyẹn? Ìlú Èjìbá, àwọn ECWA Church yẹn, wọn ò tí fi wọ́n lẹ̀ tán o, wọ́n sì kú 13. Kò sí bí mo sọ̀rọ̀ tí mi ní sọ̀rọ̀ lọ́bẹ̀, èèyàn gbọ́dọ̀ gbàgbé wọn síbẹ̀. 170 ni àwọn tí wọ́n ṣẹ̀ jí gbé ní ìjẹta on the 18 January 2026. Àwọn tí wọ́n kó lọ ní Ayétòrò Kìrí ní ìjọba ìbílẹ̀ Kàbà Bunu Local Government láti December 14. Wọ́n sì kú 13 sí wọn lọ́wọ́ tí wọ́n ti kó wọn sílẹ̀ tán. Ṣé àwọn yẹn wọn kì í ṣe èèyàn? Ṣé kì í ṣe ènìyàn ni wọ́n? Ṣé bá ṣe máa bá lọ nìyẹn? Wọ́n dẹ̀ ní kẹ́ ẹ ti máa campaign náà nírú ìṣẹ̀lẹ̀ burúkú tó ń ṣẹlẹ̀ yìí tí wọ́n ń jí àwọn èèyàn gbé lójoojúmọ́. Wọ́n ní kẹ́ ẹ ti máa campaign. Ṣé ọ̀rọ̀ campaign ló kù báyìí ni, àbí bí a ṣe fọwọ́sowọ́pọ̀ ká gbára wa kúrò nínú wàhálà, làásìgbò, inú fu ẹ̀dọ̀ fún àìnífọ̀kànbalẹ̀? Tá a bá gbára wa, á mójútó inú ìlú wa. Àwọn orílẹ̀-èdè tó tó ilẹ̀ Yorùbá, wọ́n pọ̀ lágbàáyé. They are living fine.